Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi. A máa kú dé àsìkò yìí. A kú gbádùn, a kú bó ṣe ń lọ. Olórí Mariam, ṣé mọ̀ pé olórí kan ni wọ́n tó rántí sọ pé ká má pè wọ́n mọ́ lólórí. Gbogbo immunity tó wà nínú ayé wọn, kábíyèsí ti gbà tán. Wọ́n kàn wà, korofo náà wà láàfin. Wọ́n kàn ṣe rádaràda. Wọ́n ṣe jákújáku. Wọn ò mọ ìtàn máa ṣe. Ikú tó fẹ́ pa wọ́n, òun náà fi ń ṣe gbogbo ètò fẹ́ ṣe yẹn. Ìtàn ṣe yẹn, wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ bẹ̀ tó Ọlọ́run. Ọlọ́run ń dẹ wọ́n, wọn ò dákọ̀ mọ̀. Ọlọ́run ń dẹ wọ́n. Ṣé wọ́n sọ pé wọ́n yan ìkà láàyò kí èèyàn, káwọn èèyàn wà láyé? Kàn sọ pé gbogbo èrò ọkàn wọn ni pé kí wọ́n máa bá tèèyàn jẹ́. Gbogbo èrò ọkàn wọn ni pé kí inú èèyàn kan máa bí wọn ṣáá ni. A ti wí wí wí, a ti sọ sọ sọ. Tó bá wù wọ́n kó change. Ṣùgbọ́n tí èèyàn bá ti lọ́lọ́run, ó ti lóhun gbogbo. So a ní wulẹ̀ jápátá. A ní wulẹ̀ worry because Ọlọ́run bẹ fún wa. Kò sí ẹni tó lè kọjú ìjà sí wa. Pàápàá jùlọ ẹni àmì òróró Ọlọ́run tó ń lépa ẹ̀ yẹn. Ah, àánú wọn ṣe mí. Tó bá pé wọ́n mọ irú èèyàn tó Ọlọ́run jẹ́, wọ́n ò mọ nǹkan tó Ọlọ́run jẹ́ ni. Wọ́n ò mọ̀ pé Ọlọ́run wa. Ògbéni níjà, kẹ́rù ó bo níjà. Wọ́n ní owó kẹ̀m̀bẹ̀rẹ̀ bí ìjà. Lóòótọ́ a rí rí níbi tó ti wọ kẹ̀m̀bẹ̀ o. Ṣùgbọ́n ìgbàgbọ́ nínú Ọlọ́run ó mú wa mọ̀ pé Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Ó ní a jáde má tán nílé. A jáde báyìí, ẹ máa rò pé ó ti jáde, ó yìí kò ń lé o. A jáde pé ó fẹ́ lọ, ó fẹ́ jáde báyìí. Ó yìí ṣẹ́kù sí everywhere. Ẹ máa rò pé ẹni bá ń lé, tẹ bá dé ilé ẹ máa bá. Tẹ bá dé ìta, ìta tẹ sí lérò pé bóyá ẹ máa bá, pé ó wà níta, ẹ rí níta, ẹ tún rí nínú ilé. It's everywhere. It's omnipresent. It's omnipotent. Omniscient. Omniscience. Hallelujah. That is our God for you. Bẹ́ẹ̀ ni, òun ni ajáde má tán nílé. Ó wà níbikíbi. Ibikíbi tẹ bá dé, ẹ máa bá. Pàápàá jùlọ Ọlọ́run wa yìí. Ẹ wà níbi tẹ jókòó sí yẹn. Tẹ́ ẹ mí lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní ẹ̀mí ni Ọlọ́run. Ẹ̀mí tá mi yẹn, Ọlọ́run ló ń gbénu wa. Wọ́n ní ògbénu Múndí Aṣọlá, ògbénu Adélébọ̀ fọ̀hún tó ń ṣògo. Bó ṣe bá ṣe mí yìí, tá ẹ̀mí Ọlọ́run ni, ẹ̀mí ni. Báwa kò tí lè rí ni, ṣùgbọ́n ó ń rí wa. Ó mọ ohun gbogbo sì ń ṣe ohun gbogbo nínú ayé olúkálùkù wa. Kábíyèsí ẹlẹ́bùrú ìkẹ́. Thank you, Father. Bẹ́ẹ̀ ni. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tá ń bá lọ, pé ká má wulẹ̀ jàǹpátá. Ọlọ́run ń bẹ fún wa. Kò sí ẹnikẹ́ni tó lè kọjú ìjà sí wa. Ọmọ Naomi tá ń sọ pé ìyá ọkọ Naomi, ìyẹn ìyá ọkọ Túláàsì, àwọn èèyàn ń ṣe ìyá ọkọ. Ó wá láti wá ba ilé bàbá yẹn jẹ́ ni. Ṣùgbọ́n Ọlọ́run ò ní, Olódùmarè kábíyèsí. Ọlọ́run wa kò gbà fún. Ọlọ́run ò gbà fún. Instead of that, Ọlọ́run máa ránṣẹ́ kúrò ńbẹ̀. Because ilé ọlá, ilé mímọ́, ilé ayọ̀, ilé ológo ló wà. Torí ẹ ni bàbá yẹn ṣe, bàbá Pàrọ̀bọ̀. Ó ya Naomi sọ́tọ̀ torí ìwà ẹ̀ bí ìwà ìyá rẹ̀ ni. Wow, bàbá yẹn ó máa ṣe o. Ikú bọlá jẹ́. Torí ẹ ló ṣe yan Naomi láàyò pé òun nífẹ̀ẹ́. Èèyàn ṣe ní nífẹ̀ẹ́ Naomi. N kò jẹ́ pé nǹkan tó ń fẹ́ láyé yìí tí èèyàn ń fẹ́ lára èèyàn, Ọlọ́run dá sí lára, ó dá sí everything, everything pátápátá ló dá sí Naomi lára. Ẹ wá ní kí bàbá yẹn máa yàn láàyò tó fi ṣe gẹ́gẹ́, ó sọ di ìyàwó òun, ó sọ di ẹni tí ìyàwó òun, ẹni bí ìyàwó òun. Ó ní màmá burúkú yẹn ṣe ń sá kiri tó ń sá kiri. Ó dẹ̀ máa fẹsẹ̀ kọ́ máa ṣubú dànù. Tógo bá ń jẹ́ ti Jésù Kristi Ọlọ́run ọba wa lókè. Tó bá ní ọwọ́ sí ìbàjẹ́ Naomi, kó gbógun ti Naomi, Ọlọ́run á gbógun ti. Á fi ìjà fún àwọn tó ń bá wa jà.
Á di asà òun àpáta mú, á dìde fún ìrànlọ́wọ́ wa. Agbára Kristi ọba ààyè. Bẹ́ẹ̀ ni, àṣé Mariam, wọ́n ní Mariam àti màmá yẹn pé wọ́n gbìmọ̀ pọ̀ láti, wọ́n ní ó rán màmá yẹn ni pé, "Màmá, ìwọ ló máa lọ iṣẹ́ yìí. Torí òun ò lè dé wájú Naomi bóun ṣe wà yìí. Òun ò dẹ̀ lè dojú dé wájú kábíyèsí. Torí òun ò lè kó wọn lójú. Ìwọ ló máa ṣiṣẹ́ yìí." Wọ́n ní Mariam àti màmá yẹn ni o, ní ìyàwó bá rọ́pò. Step mother, má ṣe. Wọ́n ní bó ṣe rán màmá yẹn nìyẹn. Màmá dàgbà má dànù. Àwọn ìyá 70 years. Ìjọ wọ́n ti fẹ́ kẹ́sẹ̀ méjì sí kòtò tán. Àwọn náà ń ṣe rádaràda. Wọ́n ń ṣe rádaràda. Ó máa ṣe o. Ah! Àánú àwọn ọmọ yẹn kàn ń ṣe mí. Àtijọ́ yìí, àánú àwọn ọmọ tó ṣe fílẹ̀ láti ìjọ yìí. Ah, those children will become a good children lọ́jọ́ iwájú. Ṣé bóun ni ó máa lose? Torí bí mo ṣe wà yìí, tẹ́nìkan bá ṣẹ̀ mí, mi lè ever sọ wípé mo fẹ́ bínú sí ọmọ ẹ̀. God forbid. Ọlọ́run ò kọ́ wa bẹ́ẹ̀. Ẹni tí ó ṣẹ̀, òun ni a máa face. Òun ni kéèyàn, òun ni, wọ́n ní ìka tó bá ṣẹ̀ ni ọba ń gé, àbí báwo ni wọ́n ṣe máa ń sọ èdè yẹn. Bẹ́ẹ̀ ni, wọ́n ní màmá yẹn, òun àti Naomi, òun àti Mariam, sorry jàre, torí ọ̀rọ̀ Naomi ká mi lára. Wọ́n ní Mariam Anako, ẹ̀hẹn, wọ́n lóun àti màmá, àwọn náà jọ gbìmọ̀ pọ̀ pé kán lọ gbé, pé ìwọ ni kó lọ gbé ọmọ yẹn. Gbé wá kó ṣe bíi pé bóyá kíní. Wọ́n ní tó bá dẹ̀ gbé wá báyìí kó wá tẹ sí, wọ́n ní gbogbo plan àwọn méjèèjì ni. Kán tẹ̀ sí, kán lè sọ wípé wọ́n ò ní fura. Ìgbà tó bá fún ní nǹkan jẹ tó ń ṣe kíní, wọ́n kàn máa wá gbé síbi péńpé yẹn, níbi péńpé chair. Ó kúkú sí yóò máa yí, wọ́n á ṣubú. Tí nǹkan kan bá dẹ̀ ṣe, wọ́n máa ní àṣebá accident ni. Hey, wọ́n máa ní, "À, accident ni." Torí kò ní ṣe, wọ́n máa ní, "À, òun ò mọ̀ mọ̀, accident ni." Ẹ mọ̀ pé wọ́n ní wọ́n máa sọ bẹ́ẹ̀. Òun náà ṣe dá ọgbọ́n yẹn, náà ṣe rin ìrìnàjò burúkú yẹn pé kán lọ ṣe nǹkan kan fún ọmọ yẹn. Ṣùgbọ́n Bíbélì ti sọ fún wa, ó ní wọn yóò gbé wa sókè ní apá wọn, káwa má bá fẹsẹ̀ wa gún òkúta. Tó bá ṣubú, pé tá bá fẹ́ ṣubú, pé àwọn áńgẹ́lì àtẹ́wọ́ wọn gbà wá. Torí ká má bá ṣèṣe, ká má bá ṣubú, ká má bá ṣubú, ká má bá ṣubú dànù, ká má bá ṣubú ṣèṣe, pé ìyẹ́ apá Ọlọ́run ló fi gbà wá, ó máa dáàbò bò wá. Bẹ́ẹ̀ ni, òun lọ́lọ́run ṣe tí ọmọ yẹn ò ṣe ní injury nínú. Lóòótọ́ wọ́n ní wọ́n gbé ọmọ yẹn lọ sí hospital because bí gbogbo ara ṣe dùn ọmọ yẹn pẹ̀lú ìbínú bọ́mọ yẹn ṣe fi ojú náà sọ wípé ó fi lélẹ̀ ńjọ́ yẹn. Wọ́n ní bí ọmọ yẹn ṣe, ó ṣe dùn, ó dùn bẹ́ẹ̀ ṣùgbọ́n kò lè ṣe léṣe. Kò ṣe nǹkan tó lè pa ọmọ yẹn torí kò lè pa á. Ọmọ yẹn nǹkan kan ò ní ṣe bí ṣubú tó ṣubú yẹn. Ṣíṣubú yẹn ò lè pa ọmọ yẹn nítorí àwọn áńgẹ́lì ti tẹ́wọ́ gbà. Pẹ̀lú agbára oore ọ̀fẹ́ Ọlọ́run, àwọn áńgẹ́lì ti tẹ́wọ́ gbà. So ìgbà tó ọmọ yẹn wá délé, àwọn áńgẹ́lì ti gbé. But physical làwa ń sọ. But spiritually, nǹkan kan ni, kò sí damages tó máa fọwọ́ kan ọmọ yẹn. Fọwọ́ kan ọmọ yẹn. Ṣé yé wa? Now, wọ́n ní níṣe ni Mariam. Ṣé ẹ mọ̀ pé ìyá yẹn tó béèrè, wọ́n náà béèrè question yẹn lọ́wọ́ ẹ̀ títí, títí. Kí ló ṣe? Kí lẹ fi ṣe ọmọ yẹn? Kí ló dé tọ́mọ yìí ń ké rarara báyìí? Iṣẹ́ wo ló, kí ni nǹkan tó fi ṣe ọmọ yẹn tó fi tẹ́kùn ẹ̀ fi lágbára báyìí? Wọ́n ní màmá yẹn ò lè sọ̀rọ̀. Not until tí CCTV camera fi watch gbogbo scenario yẹn, wọ́n fi rí pé ṣe lọmọ yẹn ṣíṣubú tó ṣubú yẹn ni ìbínú ọmọ yẹn. Ayayayaya. Wọ́n lọmọ yẹn sùn, ó sun ẹkún. But ìgbàgbọ́ tí wọ́n fi, tí náà, wọ́n ní Naomi kò kọ́kọ́ gbé ọmọ yẹn lọ sí hospital. Ó ní tó bá gbé ó ṣíṣubú ni pé kò sí nǹkan kan ò lè ṣe. Wọ́n nígbà tó wá di òru ní ara ọmọ yẹn wá bẹ̀rẹ̀ sí ní gbóná. Tó ń gbóná fofo, ah! Wọ́n.
Wọ́n ní Naomi, ó yá, hospital yá, hospital yá, hospital yá, bí kábíyèsí ṣe wá ní kán gbé lọ sí hospital yẹn. Ìbínú yẹn ló wá di pé màmá yẹn dáàárọ̀ kan ọjọ́ kejì bí màmá yẹn, bí kábíyèsí ṣe order àwọn DSS pé kí wọ́n wá gbé màmá yẹn. So by the time tí as time goes on, ló wá discover pé dà pé màmá yẹn ló wá fẹnu ara ẹ̀ sọ pé conversation wọn at everything wọn, àwọn àti Mariam náà jọ gbìmọ̀ pọ̀ láti gbé ọmọ yẹn, láti ṣe ìjàmbá fún un. Wọ́n ní sìn, wọ́n ní Naomi, wọ́n ní Mariam ti ferege. Wọ́n ló sá, wọ́n ló ti lọ pé there is nowhere to be found now, pé wọ́n ń wá. So òun ló kù sí tán tó tún fẹ́ gbé. So but a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí a ṣe gbọ́. Wọ́n ní ọmọ yẹn pé àwọn áńgẹ́lì ló fi ọwọ́ gbà gbé kó má bá fi ara pa. We thank God torí Ọlọ́run mi ò ní ṣiṣẹ́ kó má fààyè ọpẹ́ lẹ̀. So nǹkan tá a gbọ́ nìyẹn ní internet pé bó ṣe jẹ́ rèé, bó ṣe jẹ́ rèé, bó ṣe jẹ́ rèé. A lè ṣe ká má sọ fún ẹ̀yin èèyàn wa. Ẹ ṣé gan. Ẹ kú etí ìgbọ́. Tá bá tún rí àwọn details tó tún jẹ́ pé ó tún jọ wá lójú, a tún gbé sí wa létí. Ẹ ṣé gan ẹ̀yin èèyàn mi tó ṣẹlẹ̀ ń kẹjọ. Ààbò Ọlọ́run á dájú lórí wa o. Àánú Ọlọ́run á wà pẹ̀lú wa títí láéláé. A ní ṣubú dànù. Àwọn ọmọ wa ò ní kàgbákò. Àwa náà ò ní kàgbákò. Ní ìtókù kọ́dún yìí parí, ayọ̀ àti àlàáfíà la máa fi làájá pẹ̀lú oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ ṣé gan ẹ̀yin èèyàn wa. Ẹ bá mi share, ẹ bá wa like, kí ẹ dẹ̀ bá wa subscribe. Ẹ fi tó kù sí comment section. Ẹ ṣé gan ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ Naomi. Ààbò Ọlọ́run yóò dájú lórí wa. Nǹkan kan ò ní ṣe ẹ̀mí wa o. In Jesus' mighty name we are prayed. Amen. Bye.